Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ikon Allah sai kallo, yaro baya kololo, fasin fasin yan ƙwallo, za ku yi murna yan kallo. Bola Ahmed dan baiwa, dan shi baya gaugawa, kafafu domin tsaiwa, in ka ji rugum sai tsawa, turanci ko turawa, gyara zami dan kowa, ba ma shakka.
Eh, lallai ba ma shakkar 'yan ganye.
Duka ɗauka.
Ku faɗe mu faɗe duka ɗauka suna ne.
Sai mi marka.
Sai Tinubu kauce kauce Obi baya.
Aya! Olórí turen, olórí tusani, Bola Aṣíwájú, Omologo, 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 Omologo,
Aṣíwájú. Aṣíwájú.
Olórí olótó, olórí dùyìgì, olórí dùkìmà, olórí ọ̀làlú, aṣíwájú gbìyànjú, àwọn ọ̀nà tẹ́ dààmú, aṣíwájú tùlù ṣe, ọlọ́tẹ̀ níṣẹ́ dùyé, ìwé àwọn ọlọ́tẹ̀, ìwé àwọn àṣebàjẹ́, ìwé àwọn ẹlẹ́kẹ̀, ìwé àwọn alábòsí, olórí ìhìn rere, olórí tí ń ṣe rere, olórí tó fi wá péré, aṣíwájú tó fi wá péré, jàgàbá tó fi wá péré, Yarabawa, Hausawa.
Péré.
Na ce Asiwaju tutayin mata.
Ni ma na ce Asiwaju tutayin mata.
Wasu sun sau mota kanta.
Asiwaju tutayin mata.
Ka biyo wasu jirgi mai mota.
Asiwaju tutayin mata.
Da fito na ƙwarai baya tsafta.
Asiwaju tutayin mata.
Jagaba cancanta.
Asiwaju tutayin mata.
Ke kadai tayar mota.
Asiwaju tutayin mata.
Sai Tinubu mai data.
Asiwaju tutayin mata.
Tsintsiya ita ce tsafta.
Asiwaju.
Asiwaju Bola Tinubu, shugaban Yarbawa gaba ɗaya. Oshegungun Omo Yoruba. Tinubu a yamma sallama jagoran Yarbawa ɗaya. Oshegungun Omo Yoruba. Ahmad Bola ya yi ƙoƙari lokacinsa da tarin dukiya. Oshegungun Omo Yoruba. Lagos, Ogun, Ondo, Oyo, Osun, Ekiti duk gaba ɗaya. Oshegungun Omo Yoruba. Yemi Osinbajo na ciki, yana kishin mai gaskiya. Oshegungun Omo Yoruba. Ga Lai Muhammed na ciki, mai baki bashi da wariya. Oshegungun Omo Yoruba. Ibikunle Amosun na ciki, Kayode Fayemi na ciki. Oshegungun Omo Yoruba. Ambode shi ma yana ciki, Isiaka Ajimobi haka. Fashola ka yi ƙoƙari, garkuwan Tinubu baka faɗi ba. Oshegungun Omo Yoruba. Gwamnan Lagos mun gaida kai, a yaƙin nan kai kai gaba. Oshegungun Omo Yoruba. Ga Abdulrauf gwamnan Osun, Arẹ́gbẹ́ṣọlá ban bar shi ba. Oshegungun Omo Yoruba. Kun taimaki 'yan Najeriya. Ọlọ́run má bà mí nínú jẹ́, Ọlọ́run má bà mí nínú jẹ́, má má jẹ́ ń bá musiba pàdé, Ọlọ́run má bà mí nínú jẹ́. Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́, Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́, ìwọ Ọlọ́run ló máa ìwọ, Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́. Ọlọ́run kú tì mí nínú, Ọlọ́run kú tì mí nínú, alíkì ọmọ ìṣọ́ni ìjìgbẹ́, Ọlọ́run kú tì mí nínú. Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari ya nemi muku godiya, shugaban jama'ar Najeriya.
Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari ya nemi muku godiya, shugaban mulkin Najeriya.
Bana mun yi wa malfa jana'iza na madi.
Káyọ̀ wúlò ṣó tí yóò wọ́n àjẹ́ o. Ilé ayé, ilé ayé fàájì ni o. Ọba ilé tó ṣe sánmọ́ tí ó yá. Kò màmá ní jẹ́, kò màmá ní jẹ́ rú ọbẹ̀ dá o.
Yo yo yo. Yo yo yo. Yo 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 yo. Atara ṣaṣa ó tilẹ̀. Ó ṣe mọ́ látọ̀nà láwùjọ ọláyà pa. Ẹsẹ̀ yan mi ra tata, èmi tó lè kan lẹ́nu, ìgbà rọdún rọdún kan ní. Olúwabùsọ́lá ṣàmúbàrò di ẹni rẹ̀. Abíọ́dún, ọdún làwọn mi èèyàn mi rà tata. Torí ọdẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè, orí ẹ̀dùn ló máa kú sí. Ọdẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè, orí ẹ̀dùn ló máa kú sí. Ìjà alára ò tán bọ̀rọ̀, à ń jù wọ́n ò ṣe wí lẹ́jọ́. Ọdẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè, orí ẹ̀dùn ló máa kú sí. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Ìṣẹ́ ìṣẹ́ yẹ kẹ́yẹ máa fò lójú ọ̀run. Ìṣẹ́ ìṣẹ́kù kẹ́kù máa rìn nínú igbó. Ìṣẹ́ ìṣẹ́já kẹjá máa wẹ̀ nínú ibú. Igi nánà dínà mo bẹ̀rẹ̀ mo kọjá. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Ẹ má mi kíyọ̀ mí èèyàn mi rà tata. Fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé. Fowó dé ló sọ pé ìmọ̀ bá lọ́wọ́, ìmọ̀ bá lọ́wọ́ máa fi lò gbà sára mi o. Àwọn aṣọ tó dáa, máa jẹun tó dáa, máa gbádùn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.